Fáṣọlá, èébú burúkú lélẹ́yìí o. Ọ̀pọ̀ èèyàn ló yà lẹ́nu pásíkò kan lè wà tọ́gbẹ́ni Babátúndé Rájí Fáṣọlá ó lanu tí yóò sì bú gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́ kan bíi àwọn tí ò lọ́pọlọ, tí wọn ò nírònú, tí wọn ò sì lè lo làákàyè wọn. Lọ́dún 2015 tí Fáṣọlá ó gbéjọba Èkó sílẹ̀, bó bá jáàyè gbà àwọn ọmọ Nàìjíríà ni, wọn ò ní í rò ó lẹ́ẹ̀mejì kí wọ́n tóó sọ pé òun ni kó wàá máa ṣolórí ìjọba àpapọ̀. Níbi tí wọ́n fẹ́ràn ẹ̀ dé nìyẹn. Ìgbàgbọ́ wọn ni pé bó ṣáà ṣe ṣèkó ńgbà náà, yóò ṣe Nàìjíríà bẹ́ẹ̀ láàrin ọdún 4 sí 8. Ṣùgbọ́n ńgbà tí Fáṣọlá déjọba àpapọ̀, òun náà rí i péjọba Nàìjíríà yàtọ̀ síjọba ìpínlẹ̀ Èkó, ó yàtọ̀ síjọba ìpínlẹ̀ kankan. Fáṣọlá tó ń ṣe títì bíi 20 bíi 30 láàrin ọdún, òun ló wà nílé ìjọba látọdún keje báyìí tí ó lè parí ọ̀nà Èkó ṣíbàdàn, tó jójoojúmọ́ lowó ọ̀nà náà ń lé sí i. Lójoojúmọ́ ni wọ́n ń sọ pé wọ́n ó parí títí márosẹ̀ yìí, ṣùgbọ́n tó bá dọ̀la, àá tún kọ̀la ni. Ọ̀nà náà ò tí ì parí di àsìkò yìí. Bẹ́ẹ̀ lójoojúmọ́ ló ń mẹ́mìí àwọn èèyàn lọ, tó sì ń kó fàsẹ́yìn gidi bẹ́tò ọrọ̀ ajé Nàìjíríà. Ẹni tó bá fẹ́ẹ́ ráṣìírí ara ẹ̀ tàbí tó bá fẹ́ẹ́ mọ bóun ti lágbára tó, kó lọ́ọ́ gbaṣẹ́ mínísítà. Nígbà náà ni ó mọ ìyàtọ̀ tó wà láàrin agbára gómìnà àti tàwọn tó wà lábújá. Ṣùgbọ́n èyí tí ò dára ni pé àwọn èèyàn yóò wà ní gbà pé kinní náà táwọn ń ṣe kò dára, póun tó pàráàlú rò páwọn yóò ṣe kọ́ ni wọ́n ń ṣe, nítorí pé ìyà kò já wọn níbi tí wọ́n wà. Wọ́n ń gun mọ́tò lọ́fẹ̀ẹ́, wọ́n ń gbélé ọ̀fẹ́, wọ́n ń jẹun ìjọba. Àwọn ẹ̀ṣọ́ rẹpẹtẹ wà lọ́dọ̀ wọn tí wọ́n ń ṣọ́ wọn àtàwọn ọmọ wọn. Àwọn kì í mọ̀yà táráàlú ń jẹ. Báráàlú kan bá sì sọ̀rọ̀ pé kinní yìí ò dáa, èébú ni wọn yóò máa bú wọn. Ohun tí wọ́n máa ń rò ní pé oore làwọn ń ṣe fọ́mọ Nàìjíríà, aláìmoore sì lẹni tó bá lóhun tí wọ́n ń ṣe kò dára. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó bẹ̀ wọ́n níṣẹ́ yìí. Àwọn ni wọ́n wá tí wọ́n láwọn ò ṣolórí wa. Ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ̀ kí wọ́n lè débẹ̀. Tí wọ́n bá débẹ̀ tán ni wọ́n ń dọkọ lé wa lórí. Kò sì séèbú tí wọn ò lè báráàlú. Irú èébú bẹ́ẹ̀ ní Fáṣọlá bú gbogbo ọmọ Nàìjíríà lọ́sẹ̀ tó kọjá yìí o. Ó ní àfẹni tí kò bá níròònú gidi ni ò ní dìbò fẹ́gbẹ́ àwọn lọ́dún tó ń bọ̀. Ìyẹn ni pẹ́ni tí kò bá ní làákàyè, tí ò bá lọ́pọlọ ló lè dìbò fẹ́lòmíràn. Gbogbo ẹni tó bá dìbò fẹ́gbẹ́ Fáṣọlá nìkan lórí ẹ̀ pé. Kí ló dé tí Fáṣọlá fi ronú bẹ́ẹ̀? Ó níṣẹ́ rere níjọba àwọn ń ṣe, àti péjọba àwọn ti ṣiṣẹ́ jáwọn ìjọba tó ti wà nílẹ̀ yìí lọ. Iṣẹ́ rere táwọn sì ṣe yìí náà ló ṣe jẹ́ pé àwọn olórí pípé yóò dìbò fáwọn. Lẹ́nu Fáṣọlá, ṣẹ́yìn náà rí i pé nǹkan ti dàrú fún Yorùbá àtàwọn ẹ̀yà tó kù nílẹ̀ yìí pátá. Kí Fáṣọlá tó jọ̀kan nínú àwọn tá a gbójúlé ńlẹ̀ Yorùbá yìí lanu pé ìjọba Buhari dáa ju àwọn ìjọba tó ti kọjá Nàìjíríà lọ. Háà, eléyìí mà ga ọ́. Ṣé nítorí pé Fáṣọlá ń bájọba yìí ṣiṣẹ́ ló ṣe sọ bẹ́ẹ̀? Ká tiẹ̀ ní mínísítà kan kò lè bújọba tó bá ń bá ṣiṣẹ́, ṣé bí Fáṣọlá ó sì sinmi ẹnu? Tàbí ń bò ìjọba Buhari ti dára? Ṣé ńgbà tí Fáṣọlá ń ṣèjọba Èkó, ṣé bọ́rọ̀ ajé Nàìjíríà ṣe rí nìyí ni? Àbí kò rántí iye tí wọ́n ń tepo bẹntiróòlù? Ṣé bóun fúnra ẹ̀ sọ pé owó bẹntiróòlù ó wálẹ̀ bí Buhari bá gbàjọba lásìkò tí wọ́n ń ṣe kàńpẹ́ẹ́nì? Ṣé iye tí dọ́là jẹ́ ńgbà tóun ń ṣe gómìnà ní dọ́là wà báyìí ni? Ńgbà tọ́lọ́run ó sì táṣìírí Fáṣọlá fúnra ẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ yìí. Ọjọ́ tó ń sọ̀rọ̀ náà gan-an làwọn ajínigbé tí wọ́n jáwọn èrò ọkọ̀ rélùwéè ọ̀nà Kaduna sàbújá gbé fídíò jáde níbi tí wọ́n ti ń láwọn ọmọ Nàìjíríà tí wọ́n jí gbé, tí géńdé sì ń sunkún bíi ẹran, táwọn ajínigbé sì ń lérí páwọn ò jí Buhari fúnra ẹ̀ àtẹrùfáì gbé. Kí ló tún burú jù bẹ́ẹ̀ yẹn lọ fórílẹ̀-èdè kan? Báwo ni nǹkan ṣe lè bàjẹ́ fórílẹ̀-èdè kan tó báyìí? A sì wá ń sọ yẹn, Fáṣọlá lọ sórí tẹlifíṣàn, ó lọ́mọ Nàìjíríà tó bá ní làákàyè ó dìbò fẹ́gbẹ́ àwọn nítorí ohun tíjọba àwọn ń ṣe. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí Fáṣọlá fúnra ẹ̀ jókòó kó sì ronú wò lórí ohun tó sọ. Bá ti Buhari Àtijọba wọn bá ṣe Nàìjíríà dáadáa bóun ti wí, kóun náà kúnlẹ̀ síwájú Ọlọ́run, kó gbàdúrà, kó ní kọ́lọ́run ṣayé òun náà bẹ́ẹ̀. Àpèmọ́ra la ṣáà ń pe tèmídire. Kò dára o, irú ọ̀rọ̀ báyìí ò dáa. Àwọn èèyàn ti lápọ́nlé fún Fáṣọlá ju ohun tó tẹnu ẹ̀ jáde yìí lọ. Kó yáa tètè wọ́nà láti bẹ gbogbo ọmọ Nàìjíríà ni o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.